Ọ̀nà kan nù.
Báwo ló ṣe mọ̀?
Ẹ ti mọ ọmọ wọn garu bí.
Bí ti fẹ́ mú ọ rẹ.
Ọ̀nà kan nù.
Èwo ló kan ọ̀nà ni?
Ló kàn mí bí. Ẹ lè mú lọ.
Mú un lọ.
Ẹ lè mú lọ.
Lọ.
Ẹ lè má
Mo lẹ fún mi oje. Mo lọ filẹ̀.
Ẹ̀yin kan lẹ́yìn.
Mo tó kàn bẹ́ẹ̀.
Àgbàkọ̀lé ní kọ́mọ nífà kíni kí n dá adífá fọ̀rùnmìlà bára àgbọ̀n ní ègún lọ́jọ́ tó kọ́lé toṣó tó mẹ́ǹkù lè tàjẹ́ tó bímọ kan yóò tó lájẹ òní pa wọ́n lájẹ òní gbójú títí kọjá jẹ́ ọ̀bàlẹ̀ ẹyẹ ṣẹnu bẹ́ṣẹ̀ ọ̀bẹ̀ṣẹ̀ bẹ́ṣẹ̀ ààrẹ ẹ̀kọ́ tún nìkọ̀sì. Àgbà àkọlé ní kọ́mọ nífà kíni kí n dá adífá fọ̀rùnmìlà bára àgbọ̀n ní ègún níjọ́ tó kọ́lé toṣó tó mẹ́ǹkù lè tàjẹ́ ó bímọ kan ṣoṣo ó lájẹ òní pa ó ní àjẹ òní gbójú títí kóbi ó gbójú títí kó yọ nǹkan rẹ̀ jẹ.
Ìwọ awo, àwa awo láwọn òrìwò òrìwò mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n wà láàrin wa, awo ni wọ́n ṣe. Kí ló wá dé tó fi jẹ́ wípé orógbó rẹ ó di bámúbámú, ó bí abàtà rẹ kò wá láwí rárá? Ẹ láhàn mi ni bàtà ké ló tún fẹ́ ń tó bá ṣẹlẹ̀ gangan gan òun ni kò sọ fún wa.
Àwọn mi àwọn kan gbá ìrẹ́mì rẹ̀ kàn pẹ́rẹ̀ bẹ́jọ́ bá mi àkànnà gbọ̀nàgbọ̀n. Adífálà, ohun tó bá ń bẹ lójú ọpọ́n ni ọsọ rẹ̀ tóbi káfọ̀ bẹ́ẹ̀ bù.
Àbí.
Adífálà, wo làwọn mi ni bàtà pé ló tún fẹ̀ n ò bá ṣẹlẹ̀ ní ojú àgbọ̀n Adífálà.
Adífálà, ẹ sọmọdé ń di iṣẹ́ yìí. Ọ̀rọ̀ ní wúwo káfọ̀ bẹ́ẹ̀ bù ú. Ohun bá wà ń di ọ̀rọ̀ yìí ni ó sọ fún wa ká mọ̀ gbèsè tá a gbèsè.
Ifá tó yọ ọ́ lẹ̀ yìí ẹbọ kàǹkà ni Ẹ wo, ẹ̀yin ifá yìí kò ń ṣe ń tá lè tú bọ̀rọ̀bọ̀rọ̀ báyìí ẹ̀yin, torí pé kọ́kọ́rọ́ tó lè bẹyín ajá jẹ́ ni. Ẹ wò ó, ṣé ẹ rí ifá tó ń bẹ ńlẹ̀ yìí? Ẹ̀yin ìlú mòye, ẹ̀yin ẹran ajíyọ̀ ni o, òun láà fi ṣètùtù tára ọmọ ọba ò fi yá, tí ó fi lálàáfíà. Bẹ́ẹ̀ ni.
Lọ́ba tán. Adébọ́lá. Àgbàlá mi kún fẹ́wúrẹ́, àgbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làgùtàn sì wà ń bẹ́ pẹ̀lú. Èwo la fẹ́ mú tá à ní fi ṣe ohun tó yẹ ká ṣe? Tá a bá mú ọtí ẹ̀bá tó á wọlé ọ̀tún lọ. Àwọn tó wá gbọ́ lẹ́ẹ̀kan sí tó bá wá jẹ́ abẹ́mí gidi tá a mọ̀, tá a gbọ́dọ̀ sọ, tá a gbọ́dọ̀ dárúkọ rẹ̀, á séde á ní kálágó ńlá gbogbo tọ́tọ́ ní kólùwò wọlé wá. Ó kéré.
Kábíyèsí àtẹ̀yìn ìlú mòye, mo mọ ògbè, mo mọ̀ fún, mo mọ̀ pàdé ọlọ́jà lórí ìtẹ̀ ète. Mo ti bá sí múlẹ̀, mo ti bá kòrò múlẹ̀, bá bẹ́rẹ̀ mi bá bọ́ sódò wọ́n yọ. Ẹ wo, ó jọ pé ọ̀rọ̀ tí mò ń sọ òye yín ni. Ẹ̀yin ẹran ajíyọ̀ tí mò ń sọ yìí kì í ṣe ẹran àgùntàn, bẹ́ẹ̀ ni kì í sì ṣe ẹran àgbò, a lè rí lẹ́ẹ̀dẹ̀ ọ̀tún. Ẹ̀yin ààfin yín ni ẹran abẹ̀mí ọ̀hún ń bẹ o.
Ló bá tán. Ẹ ìwò mi, Adífálà, tó bá jẹ́ tẹṣin, ẹṣin ń bẹ lágbàlá. Tó bá jẹ́ ti ràkúnmí, èmi mo ti ń ṣe wọ́n. Wò mí, tó bá wá jẹ́ tọmọ èèyàn ni, wọ́n pàṣẹ ògbó mọ̀ mí, wọ́n ní ká lágogo lágogo káàkiri ìlú pé ìséde wà, kó lùwọ̀ kó ṣe kí ni, kó tẹ́lu wọlé kí wọ́n mu.
Kábíyèsí, kò gba ẹṣin, kò gba ràkúnmí, kódà gan-an ẹbọ yóò gba kẹ́tẹ́kẹ́tẹ́. Bí èyí ṣe pé kí ẹ̀yin tó aláyélúwà o, bí kí aláyélúwà kó fi ayé lẹ̀ fọ́mọ rẹ̀ jẹ.
Ó ti yé mi, ó ti yé mi. Adífálà, ọ̀nà yìí ló fẹ́ gbà yọ sí mi àbí? Ọ́ ó ti yé mi. Ẹ gbìmọ̀ pọ̀ ẹni ẹ fẹ́ pa mí, ẹnìkan kì í kókó pagún. Adífálà, ṣọ́nà tó fẹ́ gbà yọ sí mi rè. Ayé mà níkà o. Ẹ wò mí, ó yẹ ẹ dìde, ẹ wá gbé, ẹ wá gbé, wá gbé.
Ẹ ní ẹ palẹ̀ mọ́ ẹ.
Gbẹgbẹgbẹ ní ìwọ rádaràda yìí, ní ìwọ rádaràda yìí.
Ẹ palẹ̀ mọ́ ẹ.
Ẹ bá tó sínú túbú, bẹ́ẹ̀ mo sọ, ẹ gbọ́dọ̀ fún lóúnjẹ, bẹ́ẹ̀ gbọ́dọ̀ fún lómi.
Ẹ má bínú jàre, kábíyèsí. Èèyàn rádaràda ni èèyàn rádaràda.
Ẹni bá pé nǹkó aṣáájú mi.
Àṣẹ, àṣẹ, àṣẹ olúwa mi.
Gbogbo ẹni tó bá ti ṣàárẹ̀ òun náà ní wòsàn
Àṣẹ, àṣẹ wa. Irú ẹ wèrè tí ń lọ yìí.
Bí ẹkún bí ẹkún ní ṣe gbére.
Kábíyèsí, àṣẹ.
Bí ẹ̀fọ́ bí ẹ̀fọ́ ní ṣe àparò.
Olúwa mi, àṣẹ.
Rédèrèdè báyìí ní sọmọ rí igbá.
Àṣẹ.
Ìran ọmọ rí igbá kan kì í rí ìdíjókòó.
Bẹ́ẹ̀ni.
Adífálà ò ní rí ìdíjókòó.
Àṣẹ, àṣẹ wa. Àṣẹ wa.
Inú túbú yẹn ló máa kú sí.
Bí n bá jiyàn tán màá tún mẹ́mu sí. Bí n bá jiyàn tán màá tún mẹ́mu sí. Ọ̀pọ̀ èèyàn ló ń bẹ ní ìgbèkùn tí ò mẹ́mu yó. Bí n bá jiyàn tán màá tún mẹ́mu sí. Adio! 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 Ara bí yóò sí lè.
Kámú.
Adio ni o.
Kámú. Kámú kámú kámú.
Olúwa ló ní káwá yóò dà fún ọ. Àwọn èèyàn rèé. Gbogbo tá a bá ti ń ṣe ká mọ́ gba kámú ni o. Bẹ́ẹ̀ bá gba kámú ẹ̀ kábùkù ni. Kódà ìwọ gan bọ́ọ̀ ti wà yìí, bí n bá gbàyàwó rẹ tí mò ń jí lọ́wọ́, bọ́ọ̀ bá rí mi ọ̀ gbà kámú ni.
Kámú n fi òun ṣe kámú rárá. N fi òun ṣe kámú.
Ẹ̀yin bó ló ti wá ṣe báwọn lánàá?
Bó ni?
Ọba jẹ́ mú o. Nítorí pé kété kan ló mú lọ́wọ́ á mú lọ yóò bá mú báwọn tó ṣe kémi mo gbé ọ wálé. Ọkùnrin ẹ̀ báyìí kọ́ ọkọ bá mi.
Mo yó.
Kí ni? Èmi ká mo gbaṣọ lọ́rùn rẹ ni.
Níbí.
Tí mo gbaṣọ lọ́rùn rẹ tí mo fi kọ́ àbọ̀ ìwò ní ìgànnà kó rásọ rẹ ń bẹ̀ ni.
Tíyàwó bá lẹ̀ ń lọ tó ọ̀fẹ́ bù ú so báyìí ni mo gan lọ ń gbé mọ́kùn tí ẹ bá mi.
Ò bá ti fi lẹ̀ mọ́ bí gbogbo tá a bá ṣe lù ń bí kámú ni kò gbà. Balẹ̀ gan gbọ́dọ̀ gba kámú ni.
Lóòótọ́ ni. Kámú gba kámú lọ́ọ́ ta múra kámú lòdì ẹmu.
A tó padà síbẹ̀.
Só ti rè ọ́ ni. Àìpé rírẹ̀ mi.
Mo dé tán.
Lẹ́mi ní ẹgbẹ́ bí mo ti wà, ẹmu ló pa bàá mi. Bàá mi ọmọ ẹmu yóò báyìí ni. Nígbà bàbá ó sùn kalẹ̀ bá wọ́n jí wọn wọ̀ yìí. Wọ́n jí bàbá wọn yìí.
Kámú kámú kámú.
Ọkùnrin ló ń ké sí. Ẹ jẹ́ àṣírà lọ, jẹ́ àṣírà lọ.
Kámú. Kámú ìrẹ́dà ìrẹ́dà. Mo gbọ́rọ̀ kan lánàá.
Ọ̀rọ̀ ẹ̀yin dákun, irú ọ̀rọ̀ wo ni?
Wọ́n ní Adífálà dífá fún kábíyèsí ní kábíyèsí bá tì mọ́ túbú.
Wọ́n ti sa bàbá mọ́lé. Bàbá ń gba kámú lọ́wọ́ nínú túbú báyìí. Ẹ̀ṣẹ́ ìnáwó fẹ́ sọ lọ́wọ́ á ṣe kẹ́lẹ́kẹ́lẹ́. Gbogbo ìlú ló ti mọ̀ ọ́. Abákóbára wọn ni. Ṣebí Adékọ̀nbí lára rẹ̀ ò yá. Ní kábíyèsí sì ránṣẹ́ pé Adífálà ń gbé kọ́ wá dífá o, kọ́ wá béèrè tí ń ṣe Adékọ̀nbí o. Ló bá ní kí bàbá ó ta tẹ́rù ń pa.
Kí ni jẹ́ báwo?
Ọmọ tó mọ̀ kéèyàn ó ta tẹ́rù ń pa. Kò dá kéèyàn mọ̀ já láyé. Bí yóò bá ti já mi kankan báyìí kò lè já mọ́. Ọmọ tó mọ̀ kéèyàn ó ta tẹ́rù ń pa. Kéèyàn fàyè lẹ̀ kó gbọ̀run lọ.
Ikú.
Ẹ̀yin ẹ̀yin kí mọ́tò ọ ti ti Adífọ́lá mọ́lé báyìí o, ó sì ti gba kámú mọ́nú túbú.
Gbogbo nǹkan kámúkámú.
Ẹ kámú náà Àgbèsí kankan kámú ọ̀lọ́ rí.
Ẹ kí ni ṣẹlẹ̀ báwo?
Ìwọ náà lọ́ mọ́ ń gbọ̀gbọ̀ púpọ̀.
Mo ebi bá ti yó báyìí máa ń gbọ̀gbọ̀ púpọ̀. Ìwọ ló mọ̀ tí yó.
Gbogbo tí ò da ìwọ lọ́ mọ́ ń gbọ́. Èmi ò yò ó. Bí n bá yó kí n kọ́.
Nso ìwọ ló yò.
Lẹ́wà bó o ni sóúnjẹ ò tí ì jiná ni.
Ẹ bó rí pé mo ṣẹ̀ bomi lórí iná ni.
Látẹ̀ nǹkan tábà fi lọ bí tí a bá rán wa tábà fi dé káàdì gbóúnjẹ ńlẹ̀ o ṣé pé kìíní ti jiná o.
Oúnjẹ ti jiná ni o.
Torí ebi ó ń sọ̀rọ̀ ara àbíbò ni.
Àkóso rí ara rárá.
Lẹ́wọ̀ jẹ́rìí jẹ́rìí ọ ó sì bọ̀ ní àyìnbá pé kí ni kàkà kéwì ẹ̀kọ́ Adékànbí rẹ̀ ìṣe nímọ̀ tún pélé sí i. Kódà bó bá rí gbogbo ara rẹ̀ kólókòló báyìí lórí.
N ti ń ṣẹlẹ̀ láàfin Elédùà ló yé, ṣùgbọ́n nǹkan ló dá mi lójú pé Adékànbí ò ní kú.
Ṣé pé kò ní kú?
Ta ló kú?
À ń pè ọ́ sọ̀rọ̀ ṣèbí sẹ́nu ṣe ń bẹ̀ ọ́. Òfófó náà kọ́ lẹ́yìn náà ṣe òfófó làwọn ṣe kódà ó wọ́ yìí ló lọ sọ fún kábíyèsí pé wọ́n ní ẹnìkan. Nígbà tí mò ń gbọ́ pé ikú ikú náà kò ń ṣe wá.
Elédùà, mo mọ̀ pé jọ̀kanjọ̀kan ó jẹ́rìí ara rẹ̀ láàfin yìí. Gbogbo nǹkan tó sì ń ṣẹlẹ̀ pátápátá ó yí ọ, kò yí ẹnì kankan. Ìgbàgbọ́ mi ni pé Adékànbí ò ní kú.
Orílẹ̀-ẹlẹ́jọ́ àrí lẹ́lẹ́bọ̀ àwúrè orílẹ̀-ẹlẹ́jọ́ Santa lórí òró orílẹ̀-ẹlẹ́jọ́ lẹ́lẹ́bọ̀ àwúrè lẹ́lẹ́bọ̀ àwúrè orílẹ̀-ẹlẹ́jọ́.
Irọ́ ni o. Ẹ̀ẹ́ èdè jẹ́ bàbá.
Èké ìbínú.
Ẹ wọ̀ fún gbádùn kẹ. Ẹ lè gbọ́ gẹ̀dẹ̀. Bó ẹ tí wọ́n ń gbé àwọn gẹ̀dẹ̀ lè lọ bá.
Àmọ̀ràn bí ní Ọ̀yọ́ ń gborí kété lórí mi tó wá mi bó kò mú lọ àbódò.
Ọ̀rẹ́ mi wà tọrẹ nu rẹ̀ sá àfẹ́bú. Dada kò mọ̀ bínú sí. Àwọn gẹ̀dẹ̀ wọn sì àpọ̀n gbọdọ̀.
A lọ sí láàfin.
Ẹ̀ẹ́ ó dà dákun ọ̀rẹ́ mi dákun fẹ́ bọ̀ sọ. Ń bọ̀ sọ. Gbọ́ kí ni tún ń ṣẹlẹ̀ láàfin wọn lọ́mọba Adékànbí ń bẹ lórí ààrẹ.
Ẹ̀yin Adékànbí ń bẹ lórí ààrẹ wọ́n sì tọ́jú rẹ̀ lọ.
Dákun
Kí ni ń ṣẹlẹ̀ láàfin yín gan-an? Bóde ni ọmọọba ọkùnrin kú, bódọ̀la ọmọọba ọkùnrin kú. Kí ni dé táwọn tó jẹ́ pé àwọn ọmọkùnrin ni wọ́n ní kí ń sàwọn ọmọbìnrin?
Ìmọ̀ kódà mélòó la fẹ́ kà nínú ẹ̀yìn Adépèlé? Àwọn àgọ́ tàbí láàfin ojú wa ń rí tó. Gbọ́nà Adékúnlé ọmọọba ń bolẹ̀ gbọ́tọ́ ní ìlọ́nà.
Adékúnlé ń bọ́ lórí ìrìn àjò.
Adékúnlé rìnrìn àjò nílò tó, àmọ́ rìnrìn àjò àrèmábọ̀ ni.
Ìrìn àjò àrèmábọ̀. Ìkúnlẹ̀ abiyamọ ọlọ́mọmọ ṣàánú wa nílùú yìí o.
Òfófó ni ó pa yín.
Ọmọ.
Ibi lẹ wà. Ayábájọ náà tí yẹ pé bàbá ti sọ̀kọ́ láàfin báyìí, àwa làá máa ń kọ́ gbọ́ nínú àbà. Àṣebídẹ́ ti máa ń padà ẹ̀mọ́ ní kú rè.
Wọ́n ṣe bá wọn kámú.
Kámú orí ibú ò lẹ́ ń gbè. Ẹni pa kábíyèsí. Ẹ̀yin méjèèjì wá dúró bí ẹ wá ń ṣọ̀tẹ̀. Ẹ̀ ń ṣọ̀tẹ̀.
Kámú bọ́ọ̀rọ̀ tí rí kan ń ṣàlàyé tí ó yẹ.
Ó dà mọ́ ṣàlàyé.
Sọ orí ọ̀gẹ̀dẹ̀ yìí. Ń bí pé ọ̀gẹ̀dẹ̀ yìí o, ó pọ́n o, kò pọ́n, ó sì ní òun lọ. Bó ti sọ wọn.
Ọ̀rọ̀ gẹ̀dẹ̀ lẹ́ ń wí. Ní tí mo gbọ́dọ̀ ní Adékúnlé o, Adékúnlé ti rìnrìn àjò, ẹ̀ kò ní dé mọ́ o, Adékànbí o, kò ní gbádùn o, àbí wọn ò gbọ́dọ̀ ní ìyẹn ìwọ o, ọ̀rọ̀ ẹ̀fọ́ fún kábíyèsí, kábíyèsí ó kù. Ẹ wí bẹ́ẹ̀.
Ń bí pé ọ̀gẹ̀dẹ̀ ó pọ́n.
Kábíyèsí ṣe wò ó.
Kámú kámú kámú.
Ẹ yà ń lára ni.
Kódà kò mọ tí ń sè fún un, ń bùn ọ lọ́gẹ̀dẹ̀, kódà yìí tó tóbi jù ń bẹ̀ nínú.
Kémi ó gba ọ̀gẹ̀dẹ̀. Ẹ jẹ́ ìdúró mo. Ṣébí jò ní? Ni wọ́n gbé ìwọ ò lè pọ́n mi ló tọ́ yẹ̀yẹ́ mi di ayò tọ́ wọ́n mi lẹ̀ turuturu. Ṣèbó náà lọ kúlẹ̀ méjèèjì.
Ọ̀rẹ́ mi kámú dákun obìnrin.
Ṣèbó lọ kúlẹ̀ méjèèjì. Kò wá tọ́ síbẹ̀. Mọ́ bọ̀ mọ́ bọ̀ mọ́ bọ̀ ẹ má fi nù mí, mo mọ̀ jẹ́ ẹ má fi nù mí. Adífálà ń jò ní ìta Adífálà wa Adífálà àfin. Tó ní Adékànbí o, wípé Adékànbí ò lè gbádùn o, àfi kí kábíyèsí ó fi orí àléfà lẹ̀. Kí irú ẹjọ́ wo ni kábíyèsí dá fún?
Kábíyèsí ni ọmọ ọlọ́gbé ní túbú.
Ẹ̀yin náà padà gbé inú túbú.
Túbú. Dákun ká mú orí ọ̀nà.
Wá mí ta lọ rí náà. Ní ìṣe pé ìbejì yóò padà mọ́ gbóúnjẹ fún yín nínú túbú. Ní ìtẹ̀sẹ̀ ọdún wá ní kémi ó gbọ̀gẹ̀dẹ̀. Kémi ó jẹ wọn. Kí n jọ̀gẹ̀dẹ̀ tó kẹ́ wọ́n gbé àjọṣe pàdé ni. Èmi ni kémi ó jẹ wọn. Wọ́n jẹ́ kí kábíyèsí ó gbọ́. Bọ́ ọ bá tún pè mí.
Kábíyèsí sí bọ́lá ṣe náà nù. Wọ́n ti nǹkan sí kò sí nǹkan tá a lè ṣe báyìí tí wọ́n lè fi hàn wá.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ apá mi ọ̀tún tó ń wò jẹ́ lọ́wọ́ ètò ní ẹ̀fùfù lẹ́lẹ́ apá mi òsì ń wò jẹ́ lọ́wọ́ ètò ní ojú ilé ẹ má fọwọ́ ọjà ẹ̀mú wa fọwọ́ ọjà ẹ̀mọ́ lágẹ̀mọ eré làgbàrá ń tákòlò lọ́nà ojú ilé ẹ wálẹ̀ ní pàdé mi ọ̀wẹ̀rẹ̀rẹ̀ ẹrẹ́ ní pàdé mi ọ̀wẹ̀rẹ̀rẹ̀ gbólógbó àdẹ́nigbénú gbófọ kíákíá òrìrì gbónú pàgẹ́ fọ́ọ̀mù wòrò adébáfọláyàwó tó lẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ náà babaláwo bẹ́ẹ̀gún bá náà babaláwo kí lè wé kókò ṣe ọ̀pẹ̀rẹ̀rẹ̀ lè wé kókò ya ọ̀pẹ̀rẹ̀rẹ̀.
Kábíyèsí ẹ bọ́ ní tí bá wí.
Ó ní gúlú sọ lórí ọ̀tá èèyàn wẹ̀ ń lẹ̀bẹ̀lẹ̀bẹ̀ odò adé akọ̀rúnmìlà tí ń lọ gbé gbànújẹ́ sóbìnrin wọ́n ní ó kára lẹ̀ bọ̀ ní kó wá ṣe ǹjẹ́ ta ni ó bá wálé bànújẹ́ lọ èṣù ọ̀dàrà Ọ̀rúnmìlà ni ó bá wálé bànújẹ́ lọ èṣù ọ̀dàrà bẹ́ẹ̀ ti rò kọ́ lórí kábíyèsí.
Bí ti rò ẹ̀kọ́ lórí.
Bẹ́ẹ̀ ti rò kọ́ lórí o. Ṣé rí lílọ tẹ̀ ń lọ tó ń sọ pé ẹ padà ń bẹ̀ wọ́n ibi tẹ̀ ń lọ ọ̀dà ṣé rí fífà tí wọ́n ń fa ọmọ tí wọ́n ń fa ọmọ ọmọ yín lọ́wọ́ báyìí wọ́n ń gbọmọ òun lọ́wọ́ ọkùnrin. Ṣe rí lílà tán wá lagi mọ́ yín lórí pàù ó ti dáwọ́ fẹ̀mí rẹ̀ mí.
Olúwawo awo fẹ̀mí rẹ̀ mí.
Bẹ́ẹ̀ ni.
Kí wàá ní ṣíṣe.
Kábíyèsí ẹ̀mí ilẹ̀ fi di.
Olúwawo bẹ́ẹ̀ náà nìwọ náà tún wí.
Adéṣẹwà dákun wá jẹ́ mi. Adéṣẹwà bóò ni sálàáfíà.
Ẹsẹ̀ ìyá wa.
Ọdẹ ìpínlẹ̀ tẹ̀gbọ́n rẹ̀ Adékànbí bó wà ní sáà rẹ̀ ti ń balẹ̀.
Aláǹtagbẹ́ Elédùà báyìí ní jẹ́ kí sùn ta àfi kí Elédùà ò fi sẹ́yìn wá ni.
Kélédò ò fi sẹ́yìn gbogbo wa. Mo ní ń sọ fún ọ ni wípé sọmọ tó bá lè, torí bí mo ti rí ọ, mo rí wípé ojú rẹ tutù, ọ sì jọmọ tó ní làákàyè, bí n bá bọ́ ọ sọ ọ̀ọ́gùn.
Bẹ́ẹ̀ rí tó wérí bí ìyá Múlíká.
A tó gbọ́ ń sìn.
Mo ní wí fún ọ wípé bí mo ti ń wù ọ yìí, bóyá tó bá fara súnmọ́ àwa àgbà báyìí, pé gbogbo nǹkan yóò dẹrùn, nítorí pé mo wò wípé èyí tó jẹ́ ọkùnrin ó ti kú, èyí tó tún jẹ́ ọkùnrin tó tún tẹ̀lé náà, ìyún náà tún ti kú, ó sì á jẹ́ gbogbo àwọn ọmọ tó jẹ́ àrẹ̀mọ láàfin, gbogbo wọn ni ọmọ wọn kú. Òun ni mo ṣe ní ń bọ́ ọ sọ.
Àgbà ọmọ kọ́gbọ́n o. Àmọ́ ìyá wa, torí pé ẹ jẹ́ àgbàlagbà mi ò jẹ́ mọ ohun tí mo lè wí fún yín, ṣùgbọ́n ṣé wàá rí nǹtẹ́ ẹ sọ yìí, bóyá kẹ́ ẹ ra ààfin, kẹ́ ẹ lọ rèé bí kábíyèsí pé èmi ló dé táwọn ọmọkùnrin rẹ̀ tí fi ń kú, àbí èwo lọ̀rọ̀ rádaràda. Ẹ ra ààfin, ẹ lọ rèé bí kábíyèsí. Àbẹ́ ẹ̀ rí dáadáa, ẹ ti tó yín.
Ìyá wa, bó o lẹ ti ń sọ̀rọ̀ báwọn, ẹ wá pọ̀ ọmọ bá sí àyìn, ẹ wá ní ẹ̀ ń gbà nímọ̀ràn, ẹ ṣe gbà fi lọ, ṣé ẹ fẹ́ máa bọ ọmọ bá nú jẹ́ ni?
Ìbọn ọmọ bá nú jẹ́, mo ní ń bá a sọ̀rọ̀ ni kí n gbà á mọ̀ràn, bó bá lè sún mọ́ irú àwa àgbà báyìí, a ní ta á ṣe.
Bó o lẹ ṣe fẹ́ràn èké báyìí náà, wọ́n ń gé yín lọ́wọ́, ẹ̀ ń bọ̀ ọ̀ka, ẹ wé rí bí orí ìyá Múlíká.
Kò mọ̀ ṣẹ́jọ́ wọn. Níbí èrò fẹ́ pòpòrò dénú, ọ̀rọ̀ ojú lásán báyìí lajá ń bẹ́kùn sí. Ṣùgbọ́n tí ẹ fẹ́ gbọ́, ní ìjọ́kíjọ́, ní ìjọ́kíjọ́ tẹ́ bá tún bá ń dán rádaràda wò tí mo wá ń lọ, tẹ́ wá pè mí, tẹ́ ń bá mi sọ rádaràda tẹ́ ń sọ yìí. Ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú o, abẹ́ mi rí rádaràda ni. Bí yàrá bá gbé mi sọ́lẹ̀, kéékèèké a mọ́ ọgbọ́n orí ẹni.
Kábíyèsí. Kábíyèsí olúwa. Ọmọ ọlọ́pàá mọ̀jọ́, ọmọ lálọ́mí abíṣu jórúkọ, ìjàkadì nítorí ọ̀fà. Kábíyèsí. Orí ìrònú lẹ ṣe wà ní kábíyèsí. Kábíyèsí. Ẹ má ronú, ìrònú ò ṣe nǹkan tó wà nílẹ̀ kábíyèsí. Yorùbá bọ̀ wọ́n níbi iná kó àfẹ́rú bojú, bọ́gẹ̀dẹ̀ bá kó àfọmọ rọ́pò, bí aládé ò sí ilé, ọmọ ẹni ní wọléde ni, ọmọ ní sẹ́yìn tá a bá relé, ọmọ ní ìjọba lẹ́yìn wá ọ̀la, ọmọ ẹni ní padà sórí ìtẹ́ ẹni. Kábíyèsí, ara rẹ̀ mọ́ ò dá, ara yín tutù, ara bí ọmọ gbọ́dọ̀ tutù bára yín ṣe tutù. Kábíyèsí, ẹ gbé ìgbésẹ̀, àrẹ̀mọ ò gbọ́dọ̀ kú, àrẹ̀mọ kú lọ lórí ìyẹ̀wù, ẹ sì ń wòran.
Olórí.
Kábíyèsí.
Máa lọ, bó bá ṣe jẹ́ màá máa sọ fún ọ.
Kábíyèsí, ẹni kí n máa lọ. Àrẹ̀mọ ò gbọ́dọ̀ kú o.
Olórí, mo ní kó máa lọ, ṣé kí n fi ẹ̀mí mi lélẹ̀ fún Adékànbí ni?
Kábíyèsí, ṣé kẹ́ ẹ fẹ̀mí yín lélẹ̀ fún àrẹ̀mọ? Kábíyèsí, ẹ̀yin ni mo mọ̀ kí n tó mọ àrẹ̀mọ, ṣùgbọ́n àrẹ̀mọ òun ni yóò padà jọba lẹ́yìn wá ọ̀la. Mo nífẹ̀ẹ́ yín gidigidi, èmi ò sì fẹ́ kẹ́ ẹ kú, ṣùgbọ́n àrẹ̀mọ ò sì gbọdọ̀ kú. Ẹ wá nǹkan ṣe sí ní kíákíá, ọmọ ìmà ní wọlé de ni Adékànbí ò gbọdọ̀ kú. Kábíyèsí, àrẹ̀mọ ní o kò gbọdọ̀ kú o. Ẹ bá mi gbé ìgbésẹ̀, kábíyèsí o.
Ó mà ṣe o, eré wa kẹ́dùn mọ́lẹ̀ ló wá dọ̀lẹ́ po. Àṣẹ ń gbà míì, ọgbọ́n máa dòmùgọ̀, bẹ́ẹ̀ òmùgọ̀ tún máa dọ́gbọ́n.
Olórí, olórí, ó sọ sí nǹkan tí mo sọ ni.
Ìyálóde, ìyálóde.
Mo ń jẹ́ ọ.
Ìyálóde, ẹ̀mí ló mọ̀ pé.
Ẹ̀ẹ̀mẹ́ta.
Kí ni kí n sọ? Ṣé ìwà létí kábíyèsí wù yìí?
Bíi ti báwo?
Ṣé orí gígéde oògùn orí fífọ́? Ara ọmọ ò dá. Ọmọ wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Wọ́n pe Adífálà. Ó wá sáàfin láti dífá. Ó dífá, ó sọ fún kábíyèsí pé kó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀. Pé ẹbọ fẹ̀mí rẹ̀ mí ni. Kó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀. Ìyálóde, kí ọmọ mi kó lè jí alààyè. Ṣé bẹ́ẹ̀ wà lórí ìjòkó? Kábíyèsí ò rí nǹkan kan ṣe sí i. Kò gbé ìgbésẹ̀ wa ní kó lọ ti ẹni ẹlẹ́ni mọ́ túbú. Kábíyèsí tún dá ọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀. Àbí kó wọ́nà àbáyọ bí ọmọ tèmi yóò ṣe yìí. Bàbá tó bí kábíyèsí lọ́mọ, ìyálóde, ó forí àpèrè lẹ́ni tí kábíyèsí jọba. Bí iná kọ́ fẹ́ rúbojú, bí ọ̀gẹ̀dẹ̀ bá kó fọmọ rọ́pò ni. Ìran ọmọ ẹni ní wọléde ni. Kábíyèsí òtútù ìgbà ọmọ ló wà lára ọkùnrin. Èyí tí obìnrin bí ni tiẹ̀ o. Ìyálóde, ọmọ mi ò gbọ́dọ̀ kú.
Olórí, ọmọ rẹ ò ní kú. Ọ̀nà àbáyọ náà là ń wà. Àwọn olóyè tó kù wà lọ́dọ̀ ọba. Gbogbo ìgbésẹ̀ tá a sì gbé tí ọmọ yóò fi ní kú, òun náà là ń sọ̀nà ẹ̀. Èmi yọ kúrò lọ́dọ̀ wọn, mo ní wá rí ọ. Ọmọ rẹ ò ní kú. Wọn náà mọ̀ yìí pé kò rọrùn láti pé kí kábíyèsí fi ẹ̀mí wọn lélẹ̀, ṣùgbọ́n gbogbo ọ̀nà tọmọ yóò fi ní kú òun là ń wá. Olórí, sùúrù ni o. Ṣùgbọ́n mi mọ̀ kankan, ọmọ rẹ ó gbádùn, á wọnú àbáyọ sí i.
Ìyá wa, kíákíá, ìyálóde.
Á wọnú àbáyọ.
Gbogbo àgbààgbà ìlú ẹ̀ dìde.
Mo kàn ní kí Kí n wá wò ọ́ ni.
ẹ bá mi bóyá adé sọ̀rọ̀. Ọmọ mi ò gbọ́dọ̀ kú.
Kò ní kú.
Adékànbí ò gbọ́dọ̀ kú.
Á gbádùn.
Gbogbo olóyè dìde.
Á gbádùn.
Kábíyèsí, orí ìrònú yìí náà lẹ ṣe wà. Ṣé lórí àfẹ̀mílẹ̀ àfẹ̀mílẹ̀ tayọ ọmọ yìí náà? Ẹ wá bí ẹ lè fẹ̀mí yín lẹ̀ o. Láéláé ẹ lè fẹ̀mí yín lẹ̀. Ṣebí kan mo gbé sínú ẹ̀ tálẹ̀ mo bá kú. Ṣé ẹ mọ̀ pé mo ti lálàá ni? Wọ́n dẹ̀ fi wọ̀n mí lójú àlá, ọkùnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo rí lójú àlá.
Lóòótọ́, olórí, máa ronú. Ṣé o mọ̀ pé síbẹ̀síbẹ̀ náà o ò lè bá kọ̀ bí i? Ṣé o mọ̀ wípé ìran ńlá ní tojú ìyá rẹ̀ kú ni? Ìran ikàn ní tojú ìyá rẹ̀ wẹ̀wù ẹ̀jẹ̀. Ìbànújẹ́ tó tún dé ní kí májèṣe ó tojú òbí ẹ̀ lọ sọ́run alákejì. Olórí, ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti fọwọ́ ara mi gbẹ́gbìn sáàfin. Adékànbí ló tún wà nílẹ̀ yìí tí ò dìde. Ibo ni kí n fojú sí?
Ẹ àwọn ṣá kábíyèsí, olè tó wọlé kó ni lẹ́rù tí ò gbẹ̀mí, àtúnṣe sì wà.
Olórí, irú àtúnṣe wo? Ojú àbọ̀ ò lè dàgbójú ara.
Ẹ rò dáadáa o, ẹ lè fẹ̀mí yín lẹ̀ o. Tó yẹ tẹ́ bá fẹ̀mí lẹ̀ ń sìn, èyí tí mo gbé sínú, ṣé kí n wá bímọ tí ò ní bàbá ni? Láéláé Ọlọ́run ní ṣe tèmi bẹ́ẹ̀. Ẹ rò dáadáa o, ẹ rò dáadáa. Ẹ gbọ́dọ̀ fẹ̀mí, ẹ ń bá fẹ́ kọjá kó kú, màá bí mi fún yín.
Kábíyèsí olúwa, mo máa bóyè. Ẹ sorí kọ. Èmi ló wá dé. Ọ̀rọ̀ àròkàn ní máa ń mú ẹkún àsùn dá wà. Ohun tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Akọ gìsì níyẹn, ẹ gbọ́dọ̀ sóje. Ẹ wá dákun tó lórí Elédùà. Ẹ gbàgbé gbogbo ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ o. Ẹ dákun. Ẹ kò dùn mọ́ wa náà nú gẹ́gẹ́ bí olóyè láàfin. Ká wá gbọ́ pé ẹ̀hún ọba wa o, kọ́lọ́ lè kú o nítorí ọmọ. Ẹ wá wò, ẹ wá wò, àmọ́ ẹ jẹ́ àgbàgbé ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀. Ẹ dákun, mo fẹ́ Elédùà bẹ̀ yín ni ká sára gírí.
A lè ní kẹ́ ẹ kú. Ẹni bá sì gbó kúrò ní ìlú tá a wà yìí, kódà yóò bá lọ ni.
Yóò bá, ó máa kú dànù.
Ẹni mò ń ronú, ẹni mo sorí kọ́, mi ò wá ní ronú. Báwo ni mi ò ṣó ní sorí kọ́? Ẹ̀kíní pẹ́bẹ, èkejì pẹ́bẹ. Ẹ tún wò kẹta. Ẹlẹ́ẹ̀kẹrin ló tún wà nílẹ̀ yìí. Ìyẹn Adékànbí tí mo rò pé tí n bá pẹ̀yìndà, tí n bá kúrò lórí àlééfà yìí, òun ló padà sórí àpèrè. Ó kọ̀, kò dìde, kò rìn. A tún wá pa dífálà kó wá dífá láàfin, ìyẹn tún wùwíkùwí. Èyí tó bá fi béèrè àgbò, odidi ẹ̀mí ló fẹ́ gbà. Tó bá tún jódidi ẹ̀mí ọ̀hún, olùwọ̀ ni ibi ìbásàn. Ó ní èmi gangan wá fẹ̀mí mi lẹ̀.
Ẹ wá ní mò ń sorí kọ́, ẹ ní mò ń ronú, báwo ni mo ṣe ní ronú?
Ẹ̀yin olóyè, ẹ dákun, a kàn ń sọ bẹ́ẹ̀ náà ni. Kò rọrùn kán ní kéèyàn wá fi ẹ̀mí ẹ̀ kó wá fi lélẹ̀ kó wá kú. Ẹni tó ṣàìsàn dójú kú, ẹ̀rù ń bà á àti kú. Ká wá máa ṣe tí ò ṣe tí nǹkan kan ò ṣe tán ni kó déédéé fẹ̀mí ẹ̀ lélẹ̀ fún èèyàn kan. Ọ̀nà àbáyọ ni ẹjẹ́ wá o, ọ̀nà àbáyọ ni kẹjẹ́ á tètè wá. Bàbá ṣe ṣe sí òun ni kẹjẹ́ ká tètè yá mọ̀.
Ẹ̀yin kábíyèsí, sẹ́yìn tẹ́ ẹ̀ bá ní kọ́rọ̀ mi dànù, ṣé rí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ̀kọ́ gbóná ni o, wọ́n gba sùúrù dáadáa. Àmọ́ ẹ̀ bá jẹ́ ká rán ni sílùú òdì kejì, bóyá táláwo bẹ́ẹ̀ bá gbéfa rẹ̀ sọ́lẹ̀, ohun tóun ó rí bóyá yọ yàtọ̀ sí ti babaláwo wá àyìn àbí bò ẹ̀yìn ìlú ẹ tí ni mo wí.
Ẹ wò kábíyèsí, kábíyèsí o, kábíyèsí, ṣe ni bó bá yẹ ẹ̀tún ní ọ̀tútún dé. A ṣe máa ń fẹ̀ tẹ́lẹ̀ tá a máa ń palàpalàpà náà, nítorí pé adífálà tó yẹ kó sọ fún kábíyèsí pé kó lọ má gbò wá, kó mú màlúù wá, kó lè rí nǹkan pàjẹ́. Ẹ wọ́n tún ní ká tún lọ lù èdè kejì, ká tún lọ wá babaláwo kan. Ẹ má jà máa tọra wa o, kò sí babaláwo kankan tá a fẹ́ wá mọ́, ẹ já wá nǹkan mi ṣe.
Ẹ bá yẹ jẹ́ kí n tẹ̀lé ọ̀rọ̀ òsì oyè, ó ṣeé ṣe kí olúwo ìlú òdì kejì kó rọ́nà àbáyọ lórí ẹ̀. Ẹ wò mí, ṣé kékeré lẹ pé kéni? Ẹ jẹ́ àgbìyànjú rẹ̀ wò. Ẹ̀yin wò mí, ẹ ò wá dìde ìlú òdì kejì wa ní àyè. Kó lọ pé olúwo bẹ̀ wá, olúwawo bẹ̀ mú ní kó máa bọ̀ bọ̀ láàfin nísinsìnyí.
Máyì máyì ṣeré lójú ọ̀nà o, torí gbẹgbẹgbẹ dáadáa ni wọ́n ṣe. Itọ́ tí mo tú sílẹ̀ yóò gbọ́dọ̀ gbẹ́ o. Ẹ̀rí wọ́n ṣe rí ẹ̀pà ẹ̀pà.
Ó dàbí Ẹ lẹ́ o.
Àgọ́ láàfin o. Ọmọdé yìí la mà rí láàrin ìlú tí ń rìn kiri, tí ṣàkọtì ẹ̀ ń wa kú mu, a sì ń bi kí ló dé, kí ló dé, ẹkún nígbà.
Ó ní Àlàní lorúkọ òun, ó ní ìlú Àfùwàpẹ́ lòun ti wá, ọmọ oníṣègùn ńlá sì ni orúkọ bàbá òun, ṣùgbọ́n ó lóun ò mọ̀nà àti padà lọ sí ibẹ̀ mọ́.
Bọ́ọ̀ ṣe tó yìí.
Fóònù náà fẹnu ara ẹ̀.
Tó gọ́sọ̀gọ́sọ̀ yìí.
Àlàní lorúkọ mi.
Àlàní, ẹ̀yìn tá ń bàbá rẹ.
Oníṣègùn ńlá ni bàbá mi.
Oníṣègùn ńlá ni bàbá rẹ.
Oníṣègùn ńlá.
Ọmọ ìlú wo ni ọ́?
Ìlú Àfàpẹ́ mo ti wá.
Ìlú Àfọ̀àpẹ́ ló ti wá.
Ìlú Àfọ̀àpẹ́ wà yìí nǹkan.
Ẹ̀yìn nítòsí àyè. Ẹ̀yìn tó bá tán. Ẹ wo ẹ̀yin ìyá mi yóò dáa fún yín, ẹ jẹ́ mọ́ lọ. Bó bá ṣe jẹ́ ẹ mọ̀
Ẹ̀yin ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ.
Ẹ délé
Ẹ ṣeun o, ẹ kú ọ̀rọ̀ ìlú.
Ẹ ṣeun àlọ́, a máa rí iná.
Ẹ̀yin ìlú abẹ́ ẹ̀ níṣẹ́ olúwa báyìí.
Àbí ó kábíyèsí.
Wò mí, ó yá wá gbéra ọmọlé lọ ságbàlá. Tó bá wá dágbàlá gbọ́ tèmi kò yẹ gbọ̀n bọ́ ìjọba tó bá wá dágbàlá. Kó wá bá mi pé nǹkan wá nù yín sí. Kó wá bá mi lọ sí ìlú Àfọ̀àpẹ́.
Lónílé lálejò, ọkùnrin àti obìnrin, aláwí oko, aláwí odò, baálé ọkọ ìlú, òun ló rán mi sí yín o. Wọ́n ní wọ́n ránṣẹ́ wá láti lọ ayé pé ọ̀pọ̀ ọmọ kan sọnù, ọmọ àwọn sílẹ̀ aláàní lòun jẹ́, kódà gan olóníṣègùn lani bàbá tó bí ń lọ́mọ. Baálé wa ní kí n sọ fún pé ẹni yòówù nu yín tó bá mọ bàbá òun, kó bá dọ́dọ̀, kó bá fọ̀rọ̀ ń tó létí.
Oníṣẹ́ báyìí ẹni ẹ̀rọ ọmọ ẹ dákun, bó lọmọ yìí ṣe rí gan ni.
Wọ́n bá wọn jẹ́ ṣé wọ́n mọ̀ ni.
Mo mọ oníṣègùn, ọmọ mọ oníṣègùn ní bí tiẹ̀ bá fi wá rí gan ni òye mi. Àmẹ́dàkùn, ẹni baálẹ̀ ní ẹni ọba rí sẹ́ni ọba rí baálẹ̀ ó fún ní nǹkan ni.
Èmi èlò sọ ń gbọ́ bá dọ̀dọ̀ baálẹ̀ ẹ jọ̀mọ́ wo wọ́n fà kókó mi tó fún ọ wá sí i.
Bàbá, ìyá yìí lẹwà.
Ìyá yìí ní sí àsì nǹkan.
Bí mo ṣe ń bọ̀ ní ìsìn ni mo gbọ́ láago baálẹ̀ tí ń lọ aago gbọ̀ngàn gbọ̀ngàn. Mo bá ní gbọ́n tán wí o. Náà bá ní Àlàní ọmọ tí yín tẹ̀ ń wá.
Àlàní Níbo wá wá lọ́wà?
Wọ́n ti rí o. Nílùú Ayépé.
Yé, ìlú Ayépé.
Bẹ́ẹ̀ni.
Yé, Àlàní mi, orí mi o, ẹ o ṣeun. N ò gbọ́ nǹkan kan, wọ́n wá nílùú Ayépé lọ́wọ́. Ẹ o ṣeun, o ṣeun ọmọ mi, Ọlọ́run ọba ń kí ọ, o ṣe o. Ẹ gbọ́dọ̀ àdá.
Baálé mi, ṣé ò sí?
Dákun bá ọ̀rí Àlàní tá ń wá, ọmọ ìyá aláró lọ kọjá ń sìn lọ́wọ́ ń ṣàlàyé fún mi pé ọ wà nílùú Ayé pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ alágọ̀ bá ti lago kọjá, ṣùgbọ́n tí ń sọ òun òye ọmọ lọ́wọ́ àlàyé dáadáa ntọ́ bá mọ̀ pé ó mú wọ́n lè tètè mú ìlú Ayé pé yá, ìlú Ayé pé yá.
Baálé mi, ń bọ̀.
Dákun, dáhùn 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 ẹ jáde jáde.
Arákùnrin, ẹ máa káàbọ̀, ẹ kú rìn. Dákun, mo gbọ́ ìwọ ni bàbá Àlàní.
Bẹ́ẹ̀ni, èmi ń bàbá rẹ, kódà ìyá rẹ tó bí fún mi rè.
Ìyá rẹ̀ sì.
Òótọ́ ni baálé mi sọ, bàbá rẹ̀ nìyẹn, èmi sì níyá rẹ̀.
Ẹ̀yin méjèèjì ni òbí Àlàní.
Ẹ wọ. Lọ bá mọ́mọ́ òun jáde wá. Lọ mọ́mọ́ tí ń bẹ ní àgbàlá òun wá. Tó bá jẹ́ ẹni bàbá rẹ̀ lóòótọ́, á jẹ́ pé kò sí wàhálà nù. Arákùnrin, ńgbà tá a pọ ọmọ yìí léèrè, ó lóníṣègùn ńlá ni bàbá òun.
Bẹ́ẹ̀ ni àfiyèsí, ṣùgbọ́n èmi kọ́ loníṣègùn ńlá, bàbá mi loníṣègùn ńlá.
Ọjọ́ bíi pé ògbọ́n tí kábíyèsí ń wí. Àní ńgbà mọ́mọ́ rẹ ní bàbá òun ló oníṣègùn ńlá, ìwọ sì dé àyìn sí ọ ní bàbá rẹ tún ló ṣègùn ńlá, ṣé ọ̀rọ̀ pé wá ṣe é láàfin ni? Àtó bá jẹ́ pé ọmọ tí ń ṣẹlẹ̀ láàfin ni ọ̀ ní sọ báwọn.
Kábíyèsí, òótọ́ ni tí baálé mi sọ, bàbá wa lóníṣègùn ńlá.
Ó tó yín. Ọkọ rẹ ní bàbá òun oníṣègùn ńlá, ìwọ ní bàbá wa oníṣègùn ńlá, èyí mélòó ni bàbá yín jọjọ oníṣègùn ńlá? Kábíyèsí, ẹ jẹ́ wọn lọ pé bàbá wọn oníṣègùn ńlá wa kọ́ tó wá mọ́mọ́ wọn láàfin nìyí.
Kábíyèsí, ẹ jèbùrẹ́, ẹ ti rí bàbá ọmọ, ẹ ti rí ìyá ọmọ, ẹ jẹ́ wọn máa gbọ́ ọmọ wọn lọ.
Ẹgbẹ́ nǹkan à ń torí ọ̀jà rẹ̀ jà, ọ̀jà rẹ̀ ń ta ní ń jà, ọ̀jà rẹ̀ kí ní ń dà lẹ́kùlé, ẹ̀rẹ́ tá à ń kúkú rẹ̀ lọ gbọ́n tó tó ń wí lẹ́nu. Ó dáa, kò burú, bàbá rẹ̀ ọ̀hún ó lọ pè wá. Èrò ọkọ̀ mi tẹ́lẹ̀ pé bóyá ifá ọwọ́ rẹ̀ àbọ̀pẹ̀lẹ̀ ọwọ́ rẹ̀ ó gbìṣọ̀lẹ̀ láàfin, kó bá ń béèrè sí ohun tí ń ṣẹlẹ̀ láàfin. Àmọ́ ó tún máa wí oní bàbá rẹ̀ tún ní oníṣègùn ńlá, kò tún ṣèwọ́ mọ́. Ẹ kò burú, bàbá rẹ̀ ọ̀hún ó wà lọ pè wá. Ẹ mọ̀ ọ́n ilé yìí padà síbi tẹ́tí mú. Bàbá rẹ̀ ọ̀hún ó wà lọ pè wá. Tó bá ti wá dé.
Kó yá fílẹ̀ ni o.
Tó bá yẹ kó ṣe.
Fílẹ̀ ni o.
Tó bá ti ṣe.
Ẹ jẹ́ padà dé. Ó yá ṣe ẹ rò pé láà ṣe láàfin.
Ẹ lọ pé bàbá yín oníṣègùn ńlá wa.
Kí ló dé tí wọ́n ń tọ̀ báyìí?
Nǹkan dá yàtọ̀.
Ṣé mo ti kú òní bíi tipẹ́ ni?
Tipẹ́ tí èsè di ọ̀nà jì. Ọ̀nà jì. Àwa làwa múlé lọ́wọ́.
Kí ló dé? Irú ẹ mú wo rè ìyá?
Ògidì ẹmu láti Ṣakí.
Eré yóò ń ṣe mu Ṣakí.
Ẹmu Ṣakí ni.
Ẹmu Ṣakí ni.
Ẹmu Ṣakí ni.
Kò jẹ́ mu Ṣakí jàre.
Alẹ́ mu Ṣakí ni. Ẹyẹ mu Ṣakí ni bó o ti ń wò yìí.
Ìṣòro dàbí ọmú ajá. Eré yàtọ̀. Ẹ wo sórí mo ti ẹ̀gbẹ́ ọ̀rọ̀ kan, wọ́n ní bàbá kú.
Bàbá kú. Yé! Kí ló dé báyìí?
Ó ká mi rárá ni.
Bàbá tó yẹ kó bá yẹ kó rà kò gan yóò ti débi tí yóò dé.
Òró àfìgbà tí bàbá yìí kú ràn, kí ló pa bàbá?
Ẹmu ni.
Ẹmu tá a mú yìí.
A kì í ṣe Musaki.
Ẹmu kí wàá ló pa bàbá?
Ẹmu Ẹ̀gbá ni. Ẹmu Ẹ̀gbá ni.
Olórí burúkú.
Bàbá mẹmu tán báyìí ni bàbá dùbúlẹ̀. Ilẹ̀ bá mọ́ la bá jí bàbá tì.
Ni bàbá ò bá dìde. Ó mà ká mi rárá o, bàbá dáadáa. Bàbá tó jẹ́ pé mi ìgbọ́dọ̀ dọ́dọ̀ ẹ̀, ó máa àwòrí kan kú wá gba okòrò fìlà kúríkúrí o. Kékeré.
Ó di akègbè mẹ́ta tẹ̀ mú báyìí.
Ìyá rẹ̀ mu.
Tá a bá rí purọ́ tọ́ra wa jẹ, òṣìrò máa pa yín. Ẹmu tí ká mú mu, ẹ̀yin sì wá wà lórí pé ẹ̀ka ipò di méjì, ó di mẹ́ta, ó di mẹ́rin. Èmi fúnra mi mo sì máa mu ẹmu, mi mú ẹmu rárá. Ká mú sọgbọ́, máa mu ẹmu tó kèrègbè 6.
Ẹ tiẹ̀ mà pọ́nlé. Ẹ ó díjọ́ tẹ́ ẹ ti régùn ní àyè. Ó díjọ́ tẹ́ ẹ ti régùn mí. Ẹ wo, ẹ wo gbogbo ẹmu tá a bá ti mú.
Kámú kámú.
Àdìó ni o.
Ọ̀dàlẹ̀ ni ọ́. Ọsìn bọ̀ lábẹ́ igi ọ̀pẹ̀ mi rárá. Bó ló ti á jẹ́. Tó ṣàlàyé fún mi.
Àdìó nù ó ní.
Ẹ pẹ̀lẹ́. Mo bí ìgbà tí bàbá kú bẹ́mi rẹ ni a wà lábà yìí. Bóò ní bóò ló ń bolo ti rí ẹni tó o wá pé ń bọ̀ gbogbo wa fẹ́ wá ṣe fàájì lábẹ́ igi ní àyín sí. Èmi Àdìó nìsín mo ti wá dọ̀tá rẹ àbí.
Ẹ gbọ́ wèrè kí n pè ọ́. Níjẹta tọ́ ọmọ ẹmu tọ́ yó. Dákun, kí ni tí mo ṣe fún ọ? Kì í ṣe kí mo pọ́n sẹ́yìn délé ni.
Bí n bá tẹ̀ mọ́ ẹmu yóò ń jẹta mọ́ ẹbí mo gbọ́ tí ń ṣẹlẹ̀ sí kábíyèsí láàrin ìlú.
Lánàá náà bákan náà bẹ́ẹ̀ tọ́ yó tọ́ tilẹ̀kùn gẹ́gẹ́ ìpamọ́ ìjálẹ̀kùn kí n tó gbé ọ wọnú ilé. Dákun, bí n bá tún wá mú ọ wá bí lónìí, bóò ní kí n ti gbé ọ lọlé.
Wo dúró ná, báwo lè ṣe jẹ́?
Àdìó nù.
Àdìó rere.
Nígbà tó rìnrìn àjò òun ní délé dì ọ́.
Wo dúró, kí ló dé? Ṣé wọ́n bí èmi pẹ̀lú ẹ̀ pọ̀ ni? Èmi rìn wọ́n sọ fún yín pé nígbà tí Kámú tí ò rí ẹ, ó ti wá lọ wá ẹlòmíì. Wọn ò tí ì bí ẹ tí èmi pẹ̀lú Kámú gangan tá a ti jọ ń káàkiri nínú ìlú yìí. Kọ wá wo, kò sí ọ̀rọ̀ tí irú ẹ fẹ́ sọ sẹ́mi o. Ìyá mi ló ń gbé lókè odò níbí o. Ṣọ̀pọ̀nrán ló pàyà mi, tó o bá dẹ̀ ṣọ́ra ṣọ̀pọ̀nrán ló máa pa ẹ́. Wo bá mi bù síbí. Ẹ̀hùn Kámú, kò sí ọ̀rọ̀ fẹ́ẹ̀yàn tí ò bá wá. Kò sí o, ṣùgbọ́n nínú ìlú mi ta wà yìí, àjọ máa ṣe ìlànà.
Kámú ni. Kámú ni o. Ẹ̀yin láwọn ọgbà kámú sí mi lọ́rùn.
O lórí tí máa kọ ni. Àwa á jayé rókò bí àwọn ìjòyè ní o.
Mi lè ráyè lọ o.
Kí ló dé?
Sáyè fún mi.
Kí ló dé?
Àwọn ọmọ mi.
Olédùà ló ń tẹ̀ mọ́. Ṣùgbọ́n báwo, kí ló ṣẹlẹ̀ tẹ́ fi lẹ́yìn òráyè?
Mi lè ráyè lọ sẹ́ẹ̀. Àní mi lè ráyè lọ.
Ó dáa tẹ́ ẹ bá ráyè lọ, èmi ń lọ ń tèmi o. Èmi ń lọ ń tèmi. Ó dáa.
Tí ẹ dúró náà, Ọlọ́run ló sì pè wá.
Kí ló tún ṣẹlẹ̀?
Bó o lọ̀rọ̀ ọmọ tá à ń sọ yìí, nípa rẹ̀ yìí.
Ọmọ wo?
Ọmọ oníṣègùn ńlá tí kábíyèsí dé mọ́lé tí ò fi lẹ̀.
Ṣé ìwọ ò mọ̀ pé ọ̀rọ̀ ọmọ oníṣègùn ńlá kábíyèsí ò ní fi lẹ̀?
Níbo wà la fẹ́ bọ́rọ̀ yìí?
Kábíyèsí àkókò mọ nǹkan tí ó fọmọ òun ṣe tó dé ọmọ ọlọ́mọ mọ́ àhámọ́.
Ẹ̀yìn tí ò bá mú ẹ̀rẹ́ ṣàlàyé.
Ó ga o.
Kí ló dé tẹ́ fi lé yín lẹ̀? Tẹ́ fi lé yín lẹ̀ tẹ́ wá wá bí.
Wo dúró dúró. Ṣé ìlú ìṣe kò tí ì yàtọ̀ sí?
Kò yàtọ̀ o.
Ṣé ìlú ibi tí wọ́n bí mi sí kọ́ ni wọ́n tún wáyé?
Òun náà kúkú ni.
Alábọ̀sí yìí ò tí ì kú òkú.
Ọ̀tẹ̀ ikú omi.
Ìyá Àníkẹ́.
Àwọn tó yọ̀ wo lórí ni.
Ìyá Àníkẹ́, èmi ò máa mọ̀ pé o ti kẹ́ran mérè mi lọ tèmi wọ́n tó rí tèmi rí.
Ẹ wá wá, ìyá ẹran, ìyá ẹran ẹ wá.
Ẹ jẹ́.
Fílẹ̀ eré yìí tó pè ìwọ mọ́ pé bó ṣe ń lọ yẹn kò sí èèyàn fún un. Ìwọ náà rí bó ṣe gbẹrin. Ikọ́ ń ṣe.
Ẹ wò ó, fún mi náà bá tẹ̀ rí kámú.
Ẹ sábẹ́ mi fún ẹ
Bàbá ègùn tó tún láti ó bí ò tẹ̀ rí.
Ọmọ mi kẹ́ mú ẹ.
Ẹ dákun, ṣé nítorí pé ẹ̀yin lẹ mú ọmọ ìwọ́n sáàfin ni lẹ́sẹ̀ ń jábọ́ lẹ̀ ń jábọ́ lẹ́yìn dúró bí lẹ̀ ń ṣòfófó ara tá à ń wí rèé o.
Kò tiẹ̀.
Tó bá yá wọ́n gbé mò ń ṣèké kiri, wọ́n gbé mò ń ṣèké mú kábíyèsí.
Owó mi dà, owó mi dà.
Ẹ wo kiri kan ni mo bẹ̀rù o. Mi ò bẹ̀rù láti na arúgbó, ṣùgbọ́n mo lè pa arúgbó dànù. Kò sí ẹ bọ́ tẹ bá sọ̀rọ̀ burúkú sí mi, kò sí nǹkan tí mi lè ṣe.
Ègún pààyàn ló ṣe sádọ̀.
Ṣé mi wo màá wá sọ fún yín gbẹ́bọ̀rọ̀ orí burúkú tẹ̀ ń ṣe rí bí yẹn, ẹ̀yin méjèèjì pẹ̀lú èyí tó gbẹ burúkú tó gbà báyìí tó dàbí ẹni tó jẹ́ pé ikọ́ ń dàrá mú, ẹ̀yin wá sọ̀rọ̀ ọba, ẹ̀yin sọ pé ọba dé ọmọ ọba ògbọ́mọ.
Àwọn ò mọ̀ pé tí ọba ń lé tí ọba ló kọ ni.
Kámú, ìdájọ́ tèmi máa dà ní àfihàn tí máa wá gbowó. Ẹ tú Èmi mo sọ bẹ́ẹ̀.
Àfilẹ̀ ti gbowó. Fún tẹ́ ṣe èyí, àfilẹ̀ ti gbowó.
Wo Tó bá ṣe é ṣe kọ́kiri ìrìn ìṣọ́ra àfi.
kábíyèsí ò gbọ́ sí. Àfi ní òkè ti gbowó. Àfilẹ̀ ti gbowó. Fún tẹ́ ṣe èyí.
Kọ́rin ìṣọ́ra àfi.
Àfilẹ̀ ti gbowó.
Àbọ̀sí orí burúkú.
Oníṣègùn ńlá, oníṣègùn ńlá, Kábíyèsí ò fún yín lọ́mọ ni.
Àfiyèsí ò fún mi lọ́mọ ni, àti pé èmi kọ́ loníṣègùn ńlá, bàbá mi loníṣègùn ńlá.
Bàbá yín loníṣègùn ńlá.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ẹ̀yin dẹ̀ ti wá ṣe bóyá kọ́ fún yín lọ́mọ. Ẹ kí ni wọ́n ṣe bí?
Èmi náà kọ́ ni kí n wá dá sí nǹkan tẹ́ ń sọ bí.
Tá a pè é sí pé kó wá dá sí. Ó dà, igi tó ń là nǹkan.
Mi ò tí ì ṣe tán.
Ó yá.
Kí o sí ẹ ṣiṣẹ́ ní àgbàlá.
Oníṣègùn ńlá ni.
Oníṣègùn ńlá.
Ó ti lọ, àmọ́ ọba ò fún lọ́mọ.
Kí ló dé?
Nítorí kò ń ṣe òun ni oníṣègùn ńlá, pé àfi tó bá mú bàbá rẹ̀. Bá a ti rí inú.
Bó ṣe rí lórí ẹ̀, oníṣègùn ńlá, àbíamọ lọ́jọ́ gbogbo, kò lè yé yín.
Kò lè yé a.
Kò lè yé yín.
Kò lè yé yín.
Kò lè yé yín. Oníṣègùn ńlá, ìjọkànjọkàn.
Kí ló dé tó wá ń ṣe kiri?
Mo ti ń dúró mi ìfẹ́ káwọn tó wà nílé gbọ́rọ̀ tàbẹ́ sọ ni.
Àwọn òwú ní bẹnu lé. Bí ọba tiẹ̀ gbọ́ kọ́ gbọ́, mo gbé kí owó ni nígbà tí wọn ò jí gbànú. Kí ni tá a fẹ́ sọnù lé tá a lè sọnù lé?
Ẹnu ń kún yín káàkiri gbogbo ìlú. Ẹ wo bọ́n lọ́jú wọn kan wá ní ẹnì kan gbà kámú. Bọ́n ṣe nǹkan mi fún ẹnì kan gbà kámú. Kí ni tí ń ṣe mọ́ pa ẹ̀ ni?
Wọn ò wá ní pé ọgbà kámú. Àṣebíkú ilé ò pa ni tòde òtó. Ìwọ tó jẹ́ fún mi tó jẹ́jẹ́ mi. Ìwọ lọ fẹ́ mọ̀ gbàbọ̀dé fún mi. Ẹ dákun, ṣé Bẹ́lẹ́dùà bá pa ọmọ kan lẹ̀ yìí, ṣé yóò gòkè lọ Bẹ́lẹ́dùà? Kì í ṣe pé wọ́n gbà kámú náà ni.
Kámú kí ló ń gbà? Ṣé ẹ mọ̀ pa ẹ̀ ni?
Ó dáa.
Ìyá àkọ́kọ́ ẹ̀gbọ́n mi, nfẹ́ oníkan mi tún fẹ́ bí yín. Ṣùgbọ́n ní ọmọ tí ọba Musa fi, wọ́n ní bàbá rẹ̀ ti yọjú. Kí ló tọ́ba ò fọmọlọ́mọlẹ̀?
Mo mọ̀ pé ní ti ń gbénú rẹ̀, tí ò bá sí ti ń gbénú rẹ̀ ni, ọ̀ ní mọ́ lérí. Ìyá nípa ẹ ti jọ ń ṣèpàdé táwọn fi mọ̀ wípé bàbá rẹ̀ ti wá sáàfin. Ó dà, ẹ̀yin wo àtẹ̀yin ìwo lẹ́jọ́ sọ tẹ́ ẹ fi mọ̀ pé bàbá rẹ̀ wá sáàfin.
Rárá, ẹ̀gbọ́n rẹ̀ mi ló sọ fẹ́mi.
Àrẹ̀mú làárẹ̀ wọn. Àrẹ̀mú àti ta ni?
Àti ẹ̀gbọ́n ìkejì ọ̀rẹ́ wọn yẹn tọ́jọ́ máa ń rìn kiri yẹn, àjọ wa ń bí ìtàjẹjọ́ ń sọ̀rọ̀.
Kò ní da fádìgún tòun ti ké rẹ̀ lẹ́yìn abájọ aṣogun sogun sogun ike ò wọlé ìdẹ́gbẹ́ àbòsí òsì yìí náà ní ẹjọ́ ẹlẹ́jọ́ níta mọ́ rí wọn sínú àwọn fún tẹ́ ẹ wá ṣe yìí.
Kódà wọ́n sọ fún mi pé ọmọ náà ó dà pé ọba fẹ́ fi ẹ̀mí tiẹ̀ ó fẹ́ fi ọmọ tọ́ wọn tiẹ̀ padà ní.
Ẹ̀yin ayẹ ẹ dájú lùlù yìí o, àmọ́ bẹ́ẹ̀ bá lẹ̀ ní gbọ́, èmi náà wọn ò ní gbà. Ẹ wo láì kú ẹ̀gìrì láyé yìí kò sẹ́ni tí yóò fà wọ ẹ̀sẹ̀ gbẹ̀dú. Ẹ̀yin wá gbọ́ o, àtiwọ́ àtàdìgún o, àtàlàmú o, gbogbo yín pátápátá ẹ̀ ń jọ lọ gba kámúnú túbú ni.
Àtúbú bọ́ o.
Túbú bí bòwó ni sọ́dọ̀ nípa jẹ́jẹ́ mi. Gbàgbé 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 pátápátá. Ó kọ ọmọ ìyá ti ń jà.
Kí ló yẹ tó ń já?
Yóò já. Olórí ibú ni yín. Kí ló dé, kí ló dé, kí ni kábíyèsí ṣe fún yín tó jẹ́ pé gbogbo tí kábíyèsí bá ti ṣe báyìí ẹ̀yin fẹ́ gbà á? Ó sì yẹ kẹ́ mọ́ gba kámú ni wọn ti yín pẹ̀lú tiwọn.
Kámú kí la tún gbà?
Kí ni sọ́tà ń ṣe fùlìkéké fùlìkéké? Ṣé torí olùmí jò ní? Mo màmá mọ̀ dára lẹ̀ fún ọmọ ní.
Ẹ tí màá ti bọ́ lọ́wọ́ ìyá, mo mà tún lè tu yín náà.
Ọ̀dà wọn ò jiyàn, àmọ́ jẹ́ ǹdẹ́ látàfin náà.
Ẹ̀gbọ́n mi, ẹ lọ.
N ò ní lọ, wọn ò jọ yẹ̀yẹ́ mi.
Ṣé mo jẹ̀bi tí mo sọ fún yín sí?
Lẹ́wà gbogbo wa ń bẹ lágbàlá tá à ń ṣiṣẹ́, mo sì wá wọ́n tí mo wò sí wọn ò rí o. Àwẹ̀lé ló wá sọ fún mi pé òbí yẹn ní dé.
Ọkùnrin wá dájú.
Ọ̀rọ̀ ọmọ oníṣègùn yìí náà ni. Ọmọ tí wọ́n mú wá sáà
Ilé ọkọ mi lè lè bó lọmọ tó mú wá sáà sí àpọ̀.
Ebi bàbá tó bí mi lọ́mọ lóníṣègùn ń ṣe.
Sórí gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ òótọ́ ń bẹ́ẹ̀ àmọ́ ètò sọ yìí rọ́ lánàá.
Gbogbo ẹni tó bá ti jẹ́ ọmọ oníṣègùn yìí, ẹ̀jẹ̀ kan náà ni wá, torí bàbá kan náà ló bí wa. Oníṣègùn láni bàbá tó bí mi lọ́mọ.
Kò lè yé ọ. Kò lè yé mi. Kò lè yé mi lóòótọ́.
Ọ̀rẹ́ èmi náà mọ bí ṣe ṣe mí.
Àbí lẹ́yìn wá lélẹ́yìí báyìí. Adékọ̀bí, nǹkan kò gbọdọ̀ sí wọn náà o. Nǹkan kò gbọdọ̀ sí ọ̀rọ̀. Ìyẹn ò dá o, àbí? Àwọn ń pọ̀rọ̀ ìlówó ìmọ̀ tí ń laronú. Ọ̀daràn o, ẹlẹ́dàá mi, ọmọdé àbúrò mi ó tún kú. Ìsìn balẹ̀, ìsìn balẹ̀. Owó jẹ́ tán. Ara rẹ̀ ò yá o. Lẹ́gbìyànjú ọ̀tẹ̀ ni o. Bá a ti ń gbà kan báyìí, bẹ́ẹ̀ nìkan rúwé. Bó ti wà yìí, bínú ò bá rún, ẹ̀dọ̀ ò dùn. Ó ti sú èmi gan. Kò balẹ̀ kankan. Ó ti sú mi o. Ó ti sú mi o.
Ẹ fọkàn balẹ̀, ara rẹ̀ ó yá.
Àfi kára rẹ̀ yá ni. Ẹlẹ́dàá ò já ara rẹ̀ yá. Kọ́mọ jẹ́ ṣe wàhálà lásán. Tó ló ti sú èmi báyìí.
Kábíyèsí àtolórí ńkọ́?
Àwọn méjèèjì ń jọ ẹyẹ wù wọn.
Wọ́n tún padà wá yọjú sí i.
Ó dá o ṣeun. Ẹlẹ́dàá, Ẹlẹ́dàá, ó jẹ́ kí wàhálà ó gbé o.
Ẹ aṣípa mi, mo rán ni sí ọ. Ọ̀rọ̀ tí ń dùn mí, mo wá wo gbogbo àfimúta ni mo lè fọ̀rọ̀ náà lọ. Mo wá rí i pé wàá ṣe pa ni, torí pé mo rí wọ pé ìwọ ló gbó lẹ́nu ní gbogbo àwọn òjòyè mi.
Kábíyèsí ọlá yín.
Ẹ̀yin aṣípa, ọ̀rọ̀ nípa oníṣègùn ńlá òṣè oníṣègùn ńlá tẹni kí n gbà fún, kí n gbà fún, ó sì wá gbà fún òun ihun tá a fojú rí tẹni ń gbà fún, n ò lè gbà fún un.
Kábíyèsí o.
Àwọn èyí tá a fojú rí gan tó yẹ pé gbogbo ohun tí wọ́n ń béèrè là ń fún wọn, síbẹ̀síbẹ̀ ohun tó yẹ kó ṣẹlẹ̀ ò ṣẹlẹ̀. Báwo wọ́n ṣe wá gbà fún wọn, aṣípa?
Kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o, ẹ ṣe rí kémi ọ má sọ̀rọ̀ jù ni. Àwọn òòṣà wa à ń rí wọn, èyí tí ń béèrè ẹ̀kọ́ à ń fún lẹ́kọ̀ọ́, èyí tí ń béèrè epo à ń fún lépo, èyí tí ń béèrè èkuru à ń fún lékuru, a sì ń rí wọn. Ẹ à ń bọ Ṣàngó wà ń bẹ, Ọbàtálá wà ń bẹ, àmọ̀ wọn, adá wọn mọ̀, àrí wọn, wọ́n dá wa mọ̀. Àmọ́ ẹni oníṣègùn tá a wá rí, kábíyèsí, ó ṣòro láti gbá ẹni tá a rí bí à ń fẹ́ kọ́ tẹ̀lé fúnra wa lọ́jẹ́.
Ẹ ò wá mọ ohun tó tún wá dùn mí. Ìgbà tọ́rọ̀ náà tó wá rí bí àtúwọ́rọ́ ni pé babaláwo lẹ̀ wá kó wá dáfá, ìwíkúyìí ló tún wá ń wí. Lẹ́ni tí mo rò yìí pé yóò béèrè fún ẹran àbájá, ó wá nu dídí ẹ̀mí mi ni òun fẹ́ gbà.
Ẹ kábíyèsí, ẹ wo ẹ ẹ̀yin lẹ wojú mi ń jọ̀hún bó ṣe gbé fàjẹlẹ ṣe rí ọ̀pọ̀ nínú àwọn onífàwọn yìí, èké ni wọ́n dúró kọ́fà. Bí ó ti da fáńjọ òun, èmi ń gbà tó kọ́kọ́ dákẹ́ lọ, mo ti wò pé ifá rẹ̀ ò lè fọ́rí, ibi ni ó fọ̀. Àmọ́ èmi mọ̀, mo rí bẹ́ẹ̀ ṣe dájọ́ òun ló dá o. Kábíyèsí olúwa mi, ó dá, ó tẹ́ mi lọ́rùn, ó tẹ́ mi Gbogbo ara mi ló ṣe.
Ìdájọ́ yẹn da. Adákun aṣípa, ṣé mi ṣe ẹjọ́ yẹn dá? Ṣé mi ò ṣínú bí?
Pínrín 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 pé bó ṣe dẹ́ ká ẹ̀ dálẹ́ dá.
Ẹ jẹ́ pé kò jù bẹ́ẹ̀ lọ. Àyìn tó béèrè mo fún un.
Bẹ́ẹ̀ni.
Ewé ló ń kòkò arọmọlé anárọmọ òyà kó bá wa wá nǹkan ṣe sí òun náà fi wá fẹ̀mí lẹ̀. Ẹ̀mí ẹran àbí tajá. Ó dáa, ó wàá mọ ohun tó wá dùn mí. Ìgbà tó wà láyé fẹ́ pọ̀ jù, gbogbo ibi tó yẹ kí n tọ̀ ni mo tọ̀. Àmọ́ bẹ́ẹ̀ lọ ti ń ṣàlàyé fún mi pé gbà kan wà pé mo fojú kó nǹkan kan. Mo wá ro nǹkan náà lọ sàá, ló wá dẹyọ ẹ̀kọ́ mẹ́ta. Ẹ̀kọ́ mẹ́ta péré ọ̀hún, kò sépo lórí ẹ̀, kò sí láta, kò sí nǹkan kan. Àmọ́ mọ́ èmi wá wò yí pé ẹbọ ẹ̀kọ́ lásán ni.
Mo wá sọ náà lọ́hùn pé ẹbọ ẹlẹ́bọ padà lẹ́yìn mi, mi ò kákùn.
Kábíyèsí, ẹ má bínú olúwa mi o. Ẹbọ tẹ́ ẹ rí, ṣé ojú ayé lẹ ti rí yùn ni àbí lójú àlá?
Ojú ayé ni o.
Kábíyèsí, ẹ sì ní kò sépo lórí ẹ.
Kò sépo lórí ẹ.
Kábíyèsí, nǹkan tó burú ni o. Bíi kí wọ́n fi akán gbé apẹ̀rẹ̀ lélúwa rẹ̀ lọ́wọ́ kéèyàn lọ pọnmi ni. Ẹ kú gbẹrẹfu bí epo bá wà lórí ẹ, ìrẹ́gùnù àti mọ̀pẹ́rọ̀nù. Àmọ́ tí ò sí epo lórí rẹ̀ ẹ̀kọ́ mẹ́ta, iṣẹ́ àwọn àgbà ni wọ́n burú.
Ọ̀rọ̀ náà ò yé mi.
Kábíyèsí, ẹ wo nǹkan burúkú ni o. Lẹ́ o.
Ẹ wá ní Alani.
Àbálà ní ná.
Alani rè.
Mo lọ́ àdá.
Mò ń bọ̀ látọ̀dọ̀ ọmọọba ni.
Ọ̀dọ̀ àrẹ̀mọ.
Bẹ́ẹ̀ni, wọ́n ní kí n máa lọ lórí ọ̀dọ̀ àwọn ẹlẹgbẹ́ mi.
Wọ́n kò lọ bá àwọn ẹlẹgbẹ́ rẹ. Ẹ ṣé bàbá rẹ tó wá ń jọ yẹn, ṣé òun gbọgbọ lóníṣègùn ńlá lóòótọ́?
Ṣóun ló bí ọ?
Bẹ́ẹ̀ni.
Òun sì ló bí ọ.
Bẹ́ẹ̀ni.
Ó sì lóníṣègùn ńlá ni. Ó dáa. Ṣé pé oníṣègùn ńlá ni bàbá rẹ? Lẹ́wà. Ṣé pé oníṣègùn ńlá ni bàbá rẹ?
Ọmọ oníṣègùn ńlá rè.
Lẹ́wà gbọ́. Wá, àbí ìwọ náà mọ oníṣègùn ńlá?
Oníṣègùn làwa ní Jésù àbánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú ni láradá, a gbọ́ ohùn ti Jésù, ìró dídùn lórí Seraph, orúkọ tó dùn ní ahọ́n, orin tó dùn jù lọ ní Jésù, Jésù, Jésù. Nígbà tá a bá sì dé ọ̀run, tí a bá sì rí Jésù, a ó kọrin yìí. A ó kọrin ìtẹ̀ ìfẹ́ kan, orin
Kábíyèsí, mo gbọ́ ní ẹfẹ́fẹ́ mi lẹ̀ fún Adékànbí àbí kí náà ń pè. Mo dẹ̀ ti gbẹ̀rí yín jẹ́, mo nírọ́ ni kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin olórí, bálàdì ò bá sí nílé, ọmọ ẹni ní jogún ẹbù. Bó pẹ́ bóyá ti bá dàgbàdàgbà ti bá dògbò ti bá rẹ̀ mọ́ yìí náà ni ó padà wá gorí àga bàbá mi. Èmi ló kú wálé tí ń lè fàyè lẹ̀ fún.
Ẹ dá dúró mẹ́ kábíyèsí. Ṣé láìkú ègìrì ṣé nǹkan lè fa wo ẹ̀ ṣe gbẹ̀du ni? Ẹ lè fẹ̀mí sílẹ̀ o.
Olórí.
Ẹ lè fi sílẹ̀.
Ó máa fi sílẹ̀. Olórí, kábíyèsí máa fẹ̀mí sílẹ̀.
Kò lè fi sílẹ̀.
Ó máa fi sílẹ̀ pàdé kan. Olórí, mi ò bá ẹ lọ́rọ̀. Kábíyèsí yèèyàn yìí ti gbàgbé ni pé tí iná bá kó ń fọ eérú bojú, bí ọ̀gẹ̀dẹ̀ bá kó ń fọ ọmọ rọ́pò ní kábíyèsí. Bàbá tó bí ẹ lọ́mọ, ó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún ẹ kí ìwọ fi jọba ni. Kí ló wá dé tí ò fẹ́ fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún Adékànbí ọmọ mi? Adékànbí ò gbọdọ̀ kú. Tó bá ní ẹ̀ kábíyèsí, ọmọ mi ò gbọdọ̀ kú. Àbí ṣé o gbàgbé ni kábíyèsí?
Ẹja ń bá bọ̀.
Kábíyèsí olúwa mi, omi bá kùrọ̀ jẹ́, iṣu jọba lébè. Ẹ wo àgbẹ̀ gbìn gbàdo sóko lákì oró àparò jẹ́ kí iṣu àgbẹ̀ ó gbò, agbègbàdo òdò sẹ́gàn, àwọn àgùntàn wọn ò jẹ́ kí iṣu ebi ó dàgbà. Àgbẹ̀ kọ̀ kò dáko mọ́, ó wá lọ́ọ́ lè lọ́gẹ ọdán dà sí gbàgede. Wípé tígi ọdán bá dàgbàdàgbà títí ká lè mọ gbafẹ́ lábẹ́ igi ọdán. Ó kù dẹ̀dẹ̀ báyìí kí igi ọdán digi àlọ́yè. Ewúrẹ́ ṣe bẹ́ẹ̀ ewúrẹ́ mú jẹ. Kábíyèsí olúwa mi, abẹ́rẹ́ ti bọ́dọ̀, omi ìwé títò, ó ní kólókì ní ó gba kámú. Ní ètò ń túmọ̀ sí pé aṣọ ò bọ́mọ yẹ mọ́.
Aṣọ ò bọ́mọ yẹ mọ́.
Ọmọ yẹn ṣe bẹ́ẹ̀ ó rí òwò ọjà.
Ọmọ yẹn ṣe.
Adékọ̀nà ti
Kábíyèsí. Yé! Ìkúlẹ̀ abiyamọ. Kábíyèsí.
Elédùà.
Omijé ojú mi ń bèrè àánú rẹ̀ bàbá. Omijé ojú mi ń bèrè àánú rẹ̀ bàbá. Fi aṣọ ojú rere wọ̀ mí Ọlọ́run mi. Aráyé retí ohun tí máa mú bọ́ lọ́dọ̀ rẹ̀ bàbá mímọ́. Ọdún yìí lọ, ọdún yìí lọ. Omijé ojú mi ń bèrè àánú rẹ̀. Omijé ojú mi ń bèrè àánú rẹ̀ bàbá. Omijé ojú mi ń bèrè àánú rẹ̀ bàbá. Fi aṣọ ojú rere wọ̀ mí Ọlọ́run mi. Aráyé retí ohun tí máa mú bọ́ lọ́dọ̀ rẹ̀ mímọ́. Ọdún yìí lọ, ọdún yìí lọ. Omijé ojú mi ń bèrè àánú rẹ̀. Ọdún yìí tún lọ. Olúwa, Ọlọ́run wá ṣe rà rẹ lógo. Jẹ́ kí wọ́n wá mi fún rere nídìílé bàbá mi. Àwọn aláìsàn jẹ́ kí ẹnu kó yà wọ́n nídìílé màmá mi. Inú ọdún yìí má jẹ́ ń ṣiṣẹ́ bí aláìṣe.
Nígbà náà wà ń kọ́.
Nígbà náà wà á kọ́ lẹ́nu ẹ̀. Ṣé bóbìnrin nìwọ náà? Ṣé bó ní bó ṣe dùn bí? Kábíyèsí ó máa fẹ̀mí ẹ̀ lélẹ̀.
Kò lè fi sílẹ̀.
Ó máa fi lélẹ̀ fàdé kàn bí.
Kí ni kí n ṣe? Gbogbo dọ̀bálẹ̀ tó dọ̀bálẹ̀ yàbí kúlẹ̀ tẹ kúlẹ̀ kò ràn mí o. Kò ràn mí. O ò ní mọ́mọ́ rẹ kúrò níbí. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Bóyá ló mọ ohun tó ń ṣẹlẹ̀ láàfin mi. Bàbá rẹ tó sì ń sọ yìí, mo ní kó wá ifá rẹ̀ kó wá ṣẹlẹ̀ fún mi bí kí n mọ ohun tó ń ṣẹlẹ̀ sáàfin. Ó ní rárá, bàbá mi oníṣègùn ńlá tí ò bá ti débi lónìí, ọmọ rẹ ò kúrò láàfin. Bẹ́ẹ̀ mo sọ.
Kábíyèsí, n ò jẹ́ pé arákùnrin láti tó ní àfoníṣègùn ńlá, àfoníṣègùn ńlá, ẹ jẹ́ àgbà ká tiẹ̀ wo iṣẹ́ tí ó ṣe kó oníṣègùn ńlá rẹ̀ wá dára.
Oníṣègùn ńlá wo ní dára? Ẹ wo èmi inú èmi ò gbára dáadáa tẹ̀yìn ṣe yìí. Oníṣègùn ńlá àtijọ́ ọjọ́ yìí. Ẹ dákun o, ẹ dákun o, ẹ dákun, ẹnìkan má pa ọmọ ọba o. Tó.
Ọ̀ sì ṣe sùúrù.
Sùúrù kọ́ o, ọ̀rọ̀ sùúrù kọ́ o, ọ̀rọ̀ sùúrù kọ́ o.
Kábíyèsí, olóyè.
Olóyè.
Kábíyèsí.
Kí ló dé?
Ìyálóde. Ẹ wọnú ìyẹ̀wù.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ lọ wà lómi. Ẹ lọ
Ẹ oṣooyè àṣìpa, ẹ bá wò, ẹ bá wò, ẹ bá wò. Kí ló ṣe?
Kábíyèsí.
Kí ló ṣe?
Kábíyèsí. Kábíyèsí.
Ẹ dákun, ẹ bá ń wò, ẹ bá ń wò. Wò ẹ̀yin oníṣègùn làbí kí ló ń pè ọ́? Àrẹ̀mọ.
Rọra o, pẹ̀lẹ́.
Àrẹ̀mọ.
Ẹ rọra gbé o.
Ẹ bá ń gbé, ẹ bá ń gbé. Dékànbí, Dékànbí, ẹ̀yin oníṣègùn ńlá, òun rèé o. Mo ti gbà, ó yá, gbogbo tú ọwọ́ rẹ mo fẹ́ kó pa fún mi. Gbogbo tú ọwọ́ rẹ mo fẹ́ kó pa, ó yá.
Ẹ dáríjì mi. Ṣé ẹ rí bàbá mi oníṣègùn ńlá tí mò ń sọ? Bá a bá pé méjì mẹ́ta, òun ni ó sì kẹrin. Kódà bá a pé márùn, pé mẹ́fà, pé méje, a sì sì kẹjọ. Kódà bá a ṣe pọ̀ tó láàfin yìí, ó sì ń bẹ pẹ̀lú wa. Tẹ́ ẹ bá lè gbà mí láyè kí n pè é, òun náà ni mo gbẹ́kẹ̀lé, wọn gbẹ́kẹ̀lé lómi ju bàbá mi oníṣègùn ńlá ń lọ.
Mò ń gbọ́. Èyí náà ni kò ní dọ̀la, mò ń gbọ́.
Kábíyèsí, ẹjọ́ ṣe ohun tí ó ṣe lásìkò ọmọ.
Ọmọ mi dákun, ọmọ mi ò gbọ́dọ̀ kú. Ọmọ mi dákun.
Kò lè kú, kò lè kú kábíyèsí, ẹ̀yẹ́ ṣàfọkànbalẹ̀.
Ó yá. Ẹ yá, mo gbà ọ́ láyè.
Ikú ọwọ́ rẹ̀ kò dé gbà láyè. Ikú ọwọ́ rẹ̀.
Ẹ̀ ń pẹ́.
Mo gbà ọ́ láyè. Gbogbo ohun tó bá fẹ́ ṣe mo gbà ọ́.
Wíwú tó wí ká gbọ́.
Bàbá mi oníṣègùn ńlá, tó bá ṣe pé ìwọ mò ń fi gbogbo ìgbà pè tí n ò sì mú nǹkan míì mọ́, wá bá ń dáwọ́lé ọmọ yìí, gbogbo àìsàn káìsàn tó wà lára rẹ̀, ibẹ̀ ń ṣe lé rẹ̀, jẹ́ kó jáde ní àsìkò yìí. Ọba mi wò pé jẹ́ kó jáde, jẹ́ kó jáde.
Adékọ̀bí, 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 Adékọ̀bí.
Oníṣègùn ńlá, sọ̀rọ̀ ní kò lálẹ́, ó ní lọ.
Ẹ̀wọ̀n lákùú sí.
Sọ̀rọ̀ ní kò lálẹ́, ó gbé.
Yóò gbọ́ ọ̀sẹ̀ wọn.
Kò yé mi.
Yóò yọ èyí tó sọ, èyí tó sọ wọn kò yé wọ. Kí tó pè kankan lọ́dọ̀ kìíní sí tó jẹ́ sára ọmọ tí inú ọmọ tí ẹ̀dùn ń dùn ó ń jẹ pẹlẹbẹ yà. Tí kábíyèsí ọba lù ọ ń bọ̀ ń bọ̀, tí kábíyèsí ọba lù ọ ń jẹ pẹ̀lú mo burú ọ, mo burú ọ. Mo ti dákẹ́, mo ti dákẹ́.
Ọlọ́run ọba ọ̀run ní máa sọ̀rọ̀ nígbà yìí, ó tún bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ lè ní. Arákùnrin, òótọ́ ni ohun tó bá wí fún ọ, ohun kan láì gbọ́dọ̀ máa ṣàìgbọràn. Ṣàgbọràn, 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 èyí ni fẹ́rẹ́. Bí o bá ránṣẹ́ sí ọ, ohun kan ni kí o ṣe. Ṣàgbọràn, ṣàgbọràn. Bí o bá fẹ́ ní ìpín nílùú dáradára ní lẹ́yìn ayé wa búburú yìí. Bí o kò tilẹ̀ mọ̀nà, Kristo wí pé tẹ̀lé mi, ìgbàgbọ́ yóò sì wí pé ṣàgbọ́ràn, ṣàgbọ́ràn, ṣàgbọ́ràn. Kábíyèsí, ṣé ẹ gbàgbọ́? Kábíyèsí, ṣé ẹ ní ìgbàgbọ́ dénúdénú àbí ẹ wí lẹ́nu? Ṣé ẹ gba bàbá mi oníṣègùn ńlá gbọ́?
Kábíyèsí, kí tọ́rọ̀ dé dúró yìí, ẹ já ṣe sùúrù o. Kábíyèsí ti gbà, wọ́n sì gbà á.
Kábíyèsí gbà.
Kábíyèsí, tẹ́ bá ti gbà, ẹ̀yin kì yóò kú bí kò ṣe yíyẹ o. Kí ẹ̀yin kí ó lè máa ròyìn ṣe Olúwa.
Àṣẹ wa, àṣẹ wa.
Kábíyèsí, ẹ gbàgbọ́, ẹ gbàgbọ́, ẹ gbàgbọ́.
Mo gbàgbọ́, mo gbàgbọ́.
Ó ti gbàgbọ́, kábíyèsí ti gbàgbọ́, ó ti gbà, ó ti gbà. Ṣé ẹ gba oníṣègùn ńlá gbọ́ ní Olúwa tí olùgbàlà yín?
A ti gbà.
Kábíyèsí, kábíyèsí ti gbà, gbogbo wa ti gbà.
Kábíyèsí gbà,
Kábíyèsí, ṣe gbà tọkàntọkàn?
Kódà wa gbogbo wa ti gbàgbọ́.
Ọjà àti gbàgbọ́ ti gbà, kábíyèsí ti gbà. Bàbá mi àti Ọlọ́run mi, ayérayé nínú àwọn ọ̀run, ọba tó ń jèmi ni má ṣe bẹ̀rù. Mo dúpẹ́, mo yìn yín lógo o, torí àwọn ènìyàn tí wọ́n dúró yìí, kí wọ́n bá lè gbàgbọ́ pé lẹ́yìn yín kò sí ẹlòmíràn mọ́. Ẹ ṣiṣẹ́ ìyanu yín, torí a ti kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé lẹ́yìn àtètè kọ́ṣe ni ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, ìmọ́lẹ̀ sì náà mọ́lẹ̀ nínú òkùnkùn, òkùnkùn kò sì lè borí rẹ̀. Ẹ sáà ti sọ nínú ọ̀rọ̀ yìí pé a ti fúnni ní orúkọ kan tí ó ju gbogbo orúkọ lọ, pé ní orúkọ Jésù Kristi kí gbogbo eékún kí ó máa wólẹ̀, kí ahọ́n kí ó sì máa jẹ́wọ́ rẹ̀ ní Olúwa àti Olùgbàlà. Tó bá rí bẹ́ẹ̀, ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀mí burúkú tó wà nínú ayé ẹ̀, gbogbo àjèjì ẹ̀mí, ó yá máa jáde lórúkọ Jésù, ó yá jáde. Ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, fi sílẹ̀.
Wọ́n lè filẹ̀, ó ti débi tó lóògùn sísà, ẹ dákun.
Adékànbí. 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 Lẹ́wà. Ẹ wò mí, ẹ yàgò, ẹ yàgò. Lẹ́wà. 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 Ó jọ mí lójú láàfin mi. Ó mà ṣe o. Àṣé ẹ̀dá kò láròpin. Lẹ́wà. Lẹ́wà. Ó jọ mí lójú lónìí. Ó jọ mí lójú.
Ẹ máa kọrin báyìí pé bàbá ó ní.
Ẹ dákun, ẹ dákun, kíní kan dún, kíní kan dún.
Ọ̀sán yìí ni, ọ̀sán yìí ní ń dún o.
A kò ní da fún ọ̀sẹ̀.
Kò sì ní ra gbá fún.
Ayé ọ̀sẹ̀ yìí ò ní da.
Ayé ọ̀sán yóò ní dà.
Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe pé lọ.
Kí ló sọ eléri ibú yìí? Kí ni ń wò nígbà àbúrò mi Ìyá tó fẹ́ kú.
Ojú rẹ fọ́ ni.
Ẹ wá wo, ti tó ìgbà ìmọ̀ ni, ìgbà ìmọ̀ là ń gbọ̀sán yìí sílé. Àmọ́ ńgbà tí mo ti wo wájú, tí mo ti wo ẹ̀yìn, mo wo ọ̀tún, mo wo òsì, mo wá rí i pé àti nǹkan kan tó ń bẹ. Lẹ́wà, ó jọ mí lójú lónìí, ó jọ mí lójú. Ẹ̀yin ẹ wò mí, èní náà níṣẹ́ torí ọlá tirẹ̀, gbogbo àwọn ẹrú tí ń bẹ lágbàlá mi pátá lónìí lọ dọmọ. Lónìí mo tú wọn sílẹ̀. Ẹ̀yin bẹ́ẹ̀ ni. Àmọ́ nǹkan kan wà mo fẹ́ kẹ́ ṣe fún mi tó ṣeé ṣe. Ẹ wò mí, ẹ bá mi wá àwọn kọ́lékọ́lé kó wá bá mi lọ kọ́ ilé ìgbọ̀nsẹ̀ kan sẹ́gbẹ́ ààfin mi. Lẹ́wà, ìwọ ló wà máa ṣe olórí ń bẹ̀, ìwọ ló máa darí rẹ̀.
Àṣẹ ti gùn, àṣẹ ti gùn, kábíyèsí ló pàṣẹ, àṣẹ ti gùn.
Bàbá wa ń wí yìí, ó wà láàrin bàbá tí òun ni Jésù Kristi, ọba tó ń gbani lọ́jọ́ ìṣòro, ògbó níjà níjà kẹrù ògbó níjà, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run.
Ó ṣàtúwà láàfin mi.
Ó ti wà bí
Àìwá mọ mọ̀lẹ́bí èyí náà ni tá tá fún wọn ní nǹkan.
Àwa náà ni mọ̀lẹ́bí Àwa ni mọ̀lẹ́bí ẹ̀ báyìí, torí Jésù Kristi wá sáyé, ó kú kí ẹ̀yin má bàa kú. A ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ kí a má bàa tẹ̀ ẹ̀jẹ̀ wa sílẹ̀. Ó ti rú gbogbo àìṣedéédé wa lọ. Àwa kì yóò kú kúkú kan o, bí kò ṣe yíyẹ o, kí àwa kí ó lè máa ròyìn sí Olúwa o. Bàbá onílé ọlá, alágbàlá ìmọ̀lẹ̀, ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo ògo. Bàbá onílé ọlá, alágbàlá ìmọ̀lẹ̀, ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo. Kábíyèsí, ẹ máa wá sọ báyìí pé ọmọ tèmi á bá mi kalẹ̀.
Ọmọ tèmi ló wà kalẹ̀. Àrẹ̀mọ mi dáa.
Á bá mi kalẹ̀. Èṣù onígbà.